Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ wá kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa tẹ̀sí ń wò wá láti inú ilé jákèjádò àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún ti padà dé láti òdì kejì lọ́hùn-ún. Abala méjì òun ni ètò Ara Yín Ni Wá bẹ́ẹ̀ ti mọ̀. Abala méjèèjì ni Ọlọ́run sì ràn wá lọ́wọ́ tí a máa mú wá lónìí bá a ti sọ fún yín lẹ́ẹ̀kan ni. Abala ìkejì láti bẹ̀rẹ̀ báyìí níbi tá a ti máa ń gba àwọn àlejò. Pàápàá la máa ṣe tòní nítorí pé àlejò wa ti wà ní ìkàlẹ̀ lágbára Ọlọ́run. Òdú ni wọ́n ń ṣàìmọ̀ fólóko fún àwa, ṣùgbọ́n fún ẹ̀yin ará ilé tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá, àlejò ni wọ́n máa jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ pápá àwọn mùtúmùwà káàkiri orígun mẹ́rin àgbáyé níbi tẹ́ bá ti ní àǹfààní láti máa gbọ́ wa tẹ́ sì ti ń wò wá. Tó àwọn ìbéèrè ti wà lékìrí lékìrí tá a ti dì tá a máa máa tàkòtó ẹ̀ sí wọn, táwọn náà wọ́n sì máa bá wa ṣe kíni, táwọn máa bá wa dáhùn àwọn ìbéèrè náà fún àǹfààní ẹ̀yin ará ilé láti gbọ́, láti mọ̀ àti láti jẹ́ kí òye ó yé yín. Gbogbo àwọn tó yẹ pé ẹ fẹ́ gbọ́ tẹ́ sì fẹ́ mọ̀ nípa tí ń ṣẹlẹ̀, pàápàá ní ti ohun tí Ọlọ́run fi wọ́n, ohun tó fi sí ìkáwọ́ wọn tàbí ìkápá wọn tí wọ́n mọ̀ tí wọ́n sì ń ṣe. Tó gẹ́gẹ́ bí mo ti wílẹ̀ kan ní pápápá la máa ṣe é, ká máa bẹ̀rẹ̀ ìbéèrè, ẹ máa bá wa ká lọ. Tó bàbá wa, kí yín pé ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí o. Ọmọ Nàìjíríà fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ iṣẹ́ òòjọ́ àti ipò tí ẹ dì mú ní àárín àwùjọ.
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo ará ilé pé ẹ kú ọjọ́ mẹ́ta o. Àjíǹde a máa jẹ́ wa lórúkọ Jésù o.
Àmín.
Orúkọ mi ni Adédèjì Adéwálé tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Wales Global Enterprises ní Oǹdó àti gbogbo àgbáyé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ tí bá wa fi iṣẹ́ òòjọ́ kún bàbá, kí ni iṣẹ́ òòjọ́ àti ipò wo lẹ dì mú ní àwùjọ?
Iṣẹ́ òòjọ́ mi mo iṣẹ́ òòjọ́ tí mò ń ṣe, mo jẹ́ olùkọ́.
Ẹ̀kíní.
Bákan náà mo ti jẹ́ ẹni tí ó ń rà tó ń tà.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ orúkọ wọn. Àwọn àlejò wa tòní ni alàgbà Adéwálé Adédèjì. Wọ́n jẹ́ olùkọ́, wọ́n sì tún jẹ́ oníṣòwò. Ìkẹta wọ́n fi èyí pamọ́ bí akéèmí náà kì í, ṣùgbọ́n kẹ́tò tó parí ẹ gbọ́ ẹ gbọ́. Tó ẹ jẹ́ ká tẹ̀sọ́wọ́ wájú ní pápápá torí a ní àkókò tó pọ̀ lórí ètò yìí. Tó bàbá, ẹni olùkọ́ ni yín. Ìjẹ́jọ́ àlejò tá a gbà olùkọ́ làwọn náà, a sì ti béèrè ìbéèrè tó ní ṣe pẹ̀lú ẹ̀kọ́ kíkọ́, iṣẹ́ olùkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi ní fẹ́ ká yà sí ìhà ibẹ̀ yẹn lónìí torí àwọn kámú kan mí ṣe lónìí. Tó oníṣòwò ní bàbá, káràkátà lẹ́ ń ṣe, ṣùgbọ́n àwọn aráalé fẹ́ mọ pàtó iṣẹ́ okòwò tẹ̀yàn láàyò. Èwo nínú iṣẹ́ okòwò? Nítorí iṣẹ́ okòwò pín sóríṣiríṣi ọ̀nà. Bóyá òṣòwò kòkó ni o, bóyá ti gẹdú ni yín o, bóyá ti àwọn mọ́tò ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà ẹni oníkan báyìí láti ń gbọ́ kàn ń bàbá, bó ni ti ń ṣe jẹ́?
Ẹ ṣé olóòtú. Iṣẹ́ tí mò ń ṣe òun náà ni iṣẹ́ okòwò ká ra márúwá, ká ta márúwá, bákan náà àti ọ̀kadà.
Iṣẹ́ okòwò tiyín òtẹ́ ń ṣe ni pé ti márúwá àti tọ̀kadà, ṣé tuntun yanranyanran lẹ̀ máa ń tà àbí tòkunbọ̀ àbí eléyìí tí wọ́n ti lò díẹ̀ àbí bò ní?
Tuntun
Tuntun yanranyanran. Tọ̀ iye ayábẹ́lẹ̀ ò bẹ́ẹ̀ àrèbí àlọ́ gan ládé yìí. Tọ̀ ẹ̀yin ará ilé, ẹ̀yin náà mọ̀ pé bí gbogbo nǹkan ti rí jákèjádò àgbáyé àti ní Nàìjíríà wa lóde òní, tá a bá ń sọ̀rọ̀ márúwá, tá a ń sọ̀rọ̀ ọ̀kadà, ẹ rí i pé gbajúgbajà iṣẹ́ ni, iṣẹ́ tó lókìmí tó lówura ni. Tá a bá ní ká máa wò pàápàá lóde òní tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tó dàbẹ̀ ni pé èmi kàwé kò ríṣẹ́ ṣe, èmi kọ́ṣẹ́ kò ríṣẹ́ ṣe, nígbà tán sì ti wá wò ó tán sì fẹ́ jalè, àwọn tó jẹ́ pé àwọn ọmọlúwàbí àwọn náà ẹ bóyá ká gba ọ̀kadà wà àbí ká ra ọ̀kadà àbí márúwá, iṣẹ́ tó gbajúgbajà káàkiri gbogbo àgbáyé àti pápá Nàìjíríà lóde òní nìyẹn. Tó bàbá wa, oníṣòwò márúwá àti ọ̀kadà, ẹ jẹ́ ká tiẹ̀ tí bí wò ná.
Láyé ìgbà kan tàbí kí n sọ pé ọdún díẹ̀ sẹ́yìn, tá bá ń sọ̀rọ̀ ọ̀kadà, tá bá ń sọ̀rọ̀ márúwá, n tí àwa wọ̀nyí mọ̀ tó dá wa lójú ni pé aborí tẹ́rú tí ò tiẹ̀ rí nǹkan jẹ kánú, tó bá ti wò ó pé kí ni kóun tún ṣe tí ò bá ti sọ́nà míì, á lọ ra ọ̀kadà àbí kó ra márúwá kó máa tà á. Ṣùgbọ́n nísìnyí, bàbá, ó dàbẹ̀ ni pé ẹni tí ò bá tó bá kátó tó dúró dáadáa, kódà kó jẹ́ akọni tàbí tó yẹ pé ojúlówó kakúkú là á, kó máa lè súnmọ́ ọ̀kadà àti márúwá.
tí ò bá jẹun kánú
Bàbá, bó ló ṣe jẹ́?
Ẹ ṣé olóòtú, kò sí rọ́ńbẹ̀ nítorí pé a mọ bí nǹkan ṣe rí lásìkò yìí àti káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí à ń rà ní ₦1 tẹ́lẹ̀, ó ti di ₦20 báyìí tàbí ₦100 So nípa ọ̀rọ̀ márúwá, ó ti jẹ́ nǹkan tí ó ti gbéwó kárí àti ọ̀kadà, owó ti wà lórí ẹ̀ ní kúkúrú èdè.
Bẹ́ẹ̀ ni. Nísìnyí. Owó ti wà lórí ẹ̀. Kí ni ìdí tówó fi wà lórí ẹ̀, bàbá?
Ẹ ṣé. Ìdí tí owó fi wà lórí ẹ̀ ni pé ẹ ṣe mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà kan ní bíbà ni wọ́n ti ń ṣe é. So òkè òkun náà ti ń kó wọlé. So nǹkan tó bá dẹ̀ ti jẹ́ pé ó gba òkè òkun wọlé, ọ̀rọ̀ dọ́là, ọ̀rọ̀ pé dọ́là lọ òkè, pounds lọ òkè, euro lọ òkè.
Bẹ́ẹ̀ ni.
So nítorí èyí, owó dọ́là náà fi ń rà á. So nígbà tí ẹ mọ̀ bí ọ̀rọ̀ náírà ṣe rí sí dọ́là báyìí, a rí pé bí ọmọ ọwọ́ sí àgbàlagbà ni.
Ah tọ́.
So nítorí èyí, ó jẹ́ kí nǹkan yẹn kó gbówó lórí díẹ̀ ní àkókò tí a wà yìí.
Ah, ìyẹn ni pé ọ̀rọ̀ dọ́là yẹn, euro, pound sterling, in tó fà á gan-an, nítorí pé ó ti gbówó lórí, ó dàbẹ̀ ni pé àlàfo tó wà láàrin owó ilẹ̀ wa náírà àti dọ́là àti euro àti gbogbo ẹ̀, pé dàbẹ̀ ni pé ó ti fẹ̀, ó ti gbòòrò. In tó fà á nìyẹn tí tó ẹ ṣeun bàbá. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀, tó di pé ọ̀rọ̀ náírà ti gbówó lórí, ó wá fà á kí iṣẹ́ ẹ̀ àti tà àti ra ọ̀kadà tó dàbẹ̀ ni pé ó lágbára díẹ̀. Ẹ jẹ́ ká ti bí ìwò bàbá, ṣé ẹ̀yin onítajà àbí ẹ̀yin olùtajà, ẹ̀yin oníṣòwò ọ̀kadà àti márúwá, bẹ́ẹ̀ ti ń gbà á, bẹ́ẹ̀ ti ń kó wọlé tó jẹ́ pé ó ń di títà fún àwọn tó ń lò ó, ṣé ẹ máa ń gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹ̀yin tẹ́ ń rà á ní bóyá dọ́sìnì dọ́sìnì, bóyá pálípálí bí kọ̀ǹténà lẹ́yìn ń rà, ṣé bẹ́ẹ̀ ṣe ń kó wọlé náà lẹ́sẹ̀ ń ta fáwọn tí ń rà á lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n bẹ́ẹ̀ wọ́n tó fẹ́ fi máa ṣiṣẹ́, ṣé kò sí ààyè bí àlàfo díẹ̀ tẹ́ ẹ máa ń yọlẹ̀ fáwọn tó ń rà tó fi ń ṣiṣẹ́ òòjọ́? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ṣe mọ̀ pé àwọn kan wà báyìí tó yẹ pé àwọn ará lọ́wọ́ yín, wọ́n á tún lọ tún tà. Àwọn kan wà tó yẹ pé wọ́n wá rà lọ́wọ́ yín tó yẹ pé àwọn fẹ́ fi ṣiṣẹ́ òòjọ́. Bó o lẹ ṣe, ṣé kò sí ààyè tó máa tẹ́ máa ń yọlẹ̀ fáwọn tó, nítorí pé gbogbo àwọn tó ń rà á tó fi ṣiṣẹ́ òòjọ́, àwọn náà ń pariwo pé ó wọ́n, ó wọ́n, ó wọ́n, ó wọ́n, láwọn pé ipa wọn gan ò tiẹ̀ fẹ́ ka. Ṣé àyè máa ń yọlẹ̀ fún àwọn tẹ́ bá fẹ́ tà fún tó fẹ́ fi ṣiṣẹ́ òòjọ́, àbí nǹkan kan náà lẹ́ ń tà fún àwọn tó yẹ pé wọ́n rà á tó ń tún tà àtàwọn tó ń rà tó ń fi ṣiṣẹ́? Bó o láyé bẹ̀ ń ṣe rí, bàbá?
Ẹ ṣé sà. Ohun tó wà ń bẹ̀ ni pé ṣe mọ̀ pé nǹkan tá a bá rà la máa tà.
Bẹ́ẹ̀ni.
So ìrànlọ́wọ́ tá a máa ń ṣe lẹ́ẹ̀mí ni pé tàbárẹ̀ tí nínú àwọn tó jẹ́ pé bíyá wọn ò fẹ́ jalè, tá dẹ̀ fẹ́ ṣiṣẹ́, tá bá dé ọ̀dọ̀ wa, ìrànlọ́wọ́ táwa máa ń ṣe fún wọn ni pé a lè ẹlòmíì lè ní pé owó òun ò gbé.
ṣiṣẹ́,
So ìrànlọ́wọ́ tá a lè ṣe ni pé ok, a lè gbé irú márúwá yẹn fún wípé ok, ẹ lọ máa lò ọjọ́ mélòó àbóṣù mélòó lẹ fẹ́ fi san ilé tó kù. Nígbà tó bá dẹ̀ ti já ọjọ́ sí, à á ṣe ìwé agreement á wà láàárín, àdéhùn á wà láàárín
ẹ̀yin àti Oníbàárà.
ẹ̀yin àti ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni. So tí àdéhùn tó bá dẹ̀ ti wà ń bẹ̀, ẹ̀bí ìlàjì owó lórí ni o, bí ó dẹ̀ kọjá ìlàjì ni o, a ṣàlàyé pé iye báyìí lòún ní, àkókò báyìí lòún máa fi san ilé tó kù tán. A ṣèwé sí, a fọwọ́ sínú ìwé, àwa náà a fọwọ́ sínú ìwé, so a lè release irú.
Ẹ yọ̀ǹda márúwá bẹ́ẹ̀ tàbí ọ̀kadà bẹ́ẹ̀ fún onítọ̀hún àwa lọ máa fi ṣiṣẹ́.
a yọ̀ǹda ẹ̀ fún láti lè So tó gbà tó bá tún fi ṣiṣẹ́ yẹn, a lè máa rí owó nú owó tó bá ń rí, a lè wá máa dá owó yẹn padà díẹ̀ díẹ̀ títí gbà tó máa fi san tán.
Ìyẹn ni pé àyè ìrọ̀rùn tẹ̀yìn làálẹ̀ fáwọn tó yẹ pé bí a kù díẹ̀ káàtó tán fẹ́ rà, tán fẹ́ fi máa ṣiṣẹ́ òòjọ́ nù. Tó bàbá, ẹ kú làákàyè, ẹ kú fọmọnìyàn ṣe, àdúpẹ́. Nǹkan kan tún wà tí àwọn nǹkan táwọn aráàlú ń sọ, tán béèrè tí wọ́n ń béèrè àti tán fẹ́ mọ̀, torí ètò yà gbé kalẹ̀ láti lè máa fi ṣí àwọn aráàlú létí, láti lè máa fi tàn mọ́lẹ̀ síbi tó ṣókùnkùn.
Sí àwọn ará ìlú tó ń sọ àti tá ń sọ ìbéèrè tá ń béèrè làwa ń takòtò ẹ̀sìn yín. Àwọn kan wọ́n ní lára àwọn tí ó jẹ́ oní alágbàtà gẹ́gẹ́ bíi tiyín tẹ́jẹ́ alágbàtà ńlá, márúwá àti ọ̀kadà, wọ́n ní wọ́n kúndùn àti máa tà á fáwọn tó yẹ pé wọ́n ń gbówó lé lórí gegege tó bẹ́ẹ̀ tí ipá àtagbára àwọn tó yẹ pé wọ́n jẹ́ bíi màjèṣín nínú iṣẹ́ pé ká máa fi iṣẹ́ ọ̀kadà, ká máa fi ọ̀kadà ṣiṣẹ́ ṣe àbí márúwá. Wọ́n ní lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n ní tó ń fà á nìyẹn pé àwọn tí ń tà á, àwọn alágbàtà tẹ́ pé wọ́n ń kó wọlé láti òkè òkun, pé àwọn ní máa ń tà fáwọn alágbàtà tí ń sọ ọjà di ọ̀wọ́n gógó tó bẹ́ẹ̀ tí ipa fi máa ń kún àwọn tẹ́ pé ọ̀kadà náà fi ń ṣe òjò àti márúwá, pé ipa wọn ò káńgbà wọn bá dọ̀dọ̀ àwọn tẹ́ pé ẹ tà á fún, pé àwọn ni ó fà tó wẹ̀ fi pọ̀ tó bẹ́ẹ̀. Ṣé òótọ́ ni, bàbá?
Ẹ ṣé, olóòtú. Ó rí bẹ́ẹ̀, kò dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ẹ là á káwọn ará ilé gbọ́ sà.
Ok, ọ̀nà tí ò fi rí bẹ́ẹ̀ ni pé tí ẹni tó bá fẹ́ ra ọ̀kadà tàbí márúwá tó bá wá sọ́dọ̀ wa, tí ò ṣe pé ọ̀gá bá mi rí ọ̀gá.
Tí ò sí alágàtà láàrin ẹ̀yin àti irú onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, tá a bá jọ ríra, tá a fojú kanjú, a jọ sọ̀rọ̀, tó bá ṣàlàyé ara ẹ̀, àwa á mọ irú ìrànlọ́wọ́ táwa máa ṣe fún.
tẹ́ lè ṣe.
Ọ̀nà kejì tí mo ti sọ wípé tó fi rí Tí ò fi rí bẹ́ẹ̀ ni pé lẹ́ẹ̀míì ẹlòmíì lè wá ra ọ̀kadà tàbí márúwá lọ́dọ̀ wa tó jẹ́ pé ó lọ gba owó èlé tàbí ó lọ yáwó ní báǹkì tàbí ó lọ gba àwọn lápò tàbí gúrúmì tí wọ́n ń ṣe so ní àwọn microfinance wọn.
Kò rí bẹ́ẹ̀. Ẹ o.
Nígbà tó bá gba irú owó yẹn, tó bá fi ra ọ̀kadà tàbí márúwá, òun náà á dá owó ibi tó ti yá owó, á dá padà.
Á dá padà.
Bákan náà, òun náà tó dẹ̀ fẹ́, ó fẹ́ fi ṣòwò ni, òun náà fẹ́ fi díẹ̀ lérí ẹ̀, nǹkan tó fi di pé owó yẹn fi ń lọ sókè díẹ̀ nìyẹn.
Díẹ̀ yóò wá gbé pẹ́ẹ́lí ju àwọn tó yẹ pé wọ́n fẹ́ rà tán máa fi ṣiṣẹ́, torí pé àwọn fẹ́ fi ṣe dá okòwò tiwọn ni. Irú àwọn tẹ́ ń sọ yìí, ó dàbí pé àwọn tí ò lówó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tó sì fẹ́ máa ṣòwò, àwọn á tún wá sábẹ́ yín pé ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, àwọn náà fẹ́ ṣòwò ni o. Ẹ wàá wò ṣe fáwọn náà. Báwọn táwọn ìtàn bá kó dé ìsọ̀ tiwọn, àwọn wọ́n á tà níye tó dàbí pé ó lówura díẹ̀ ju
Torí pé
Wọ́n lè fèrè díẹ̀ sí fún wọn kó lè bá lè lò wọ́n lọ́rùn.
Tó bàbá, ẹ kú òun látẹ̀kan, ẹ kú làákàyè.
Ẹ ṣé.
Tó mo fẹ́ tàkòtò ìbéèrè náà sí náà, ọ̀rẹ́ mi náà mọ̀ pọ́n fẹ́ béèrè ìbéèrè. Ẹ ti là á pé owó dọ́là ó gbówó lérí, gbogbo wa náà la mọ̀. Euro ó gbówó lérí, pound òun náà wọ́n. A sì mọ̀ pé òkè òkun náà ti ń kó gbogbo àwọn tá à ń wí wọlé.
Bẹ́ẹ̀ sà.
Kì í ṣe pé à ń ṣe ní ilẹ̀ wa níbí tí ó fi rọjú, tí ó fi rọrùn. Bàbá o, ṣé kò sí ihun táwọn ìjọba ń ṣe fún yín, ẹ̀yin alágbàtà tẹ́ pé ẹ̀jẹ̀ alágbàtà ńlá, gbajúgbajà alágbàtà, ṣé kò sí ihun táwọn ìjọba ń ṣe fún yín gẹ́gẹ́ bí ìrànwọ́ ní pé bóyá dọ́là gbówó lórí o, nítorí pé ẹ̀yin jẹ́ oníṣòwò tá a sì fẹ́ jẹ́ kí nǹkan ó rọrùn fún torí àwọn aráàlú, pé bóyá ní iye owó tán tíjọba ń ya yín àbí tán ń fún yín tán fi ń ràn yín lọ́wọ́, pé ńgbà ẹ bá kó ọjà wọlé, tẹ́ bá tà tán o, ẹ wàá dá owó padà? Ṣé irú ẹ̀ ò sí ni kí nǹkan fi lè rọrùn fáwọn tó yẹ pé wọ́n ń pariwo pé orí ń ta àwọn? Ṣé irú ẹ̀ ò sí ni?
Ẹ ṣé, olóòtú, irú ẹ̀ ò sí.
Kò sí rárá.
Kò sí rárá.
Ha, tọ̀.
Ẹni tó bá fẹ́ ṣòwò, ìdà kó jẹ́ pé ó lọ yáwó ní báǹkì tàbí kó wá ọ̀nà tó máa fi rí owó. Kò sí ìrànlọ́wọ́ tí ìjọba ń ṣe fún ẹnikẹ́ni. Ìrànlọ́wọ́ kan tẹ́mi mọ̀ pé ìjọba máa ń ṣe ni pé lẹ́ẹ̀mí tá a bá kígbe pé nǹkan yìí ó ṣe bákan, ó wọ́n, wọ́n lè àwọn wọ́n pe àwọn kan ní àwọn agency kan wà tó jẹ́ pé wọ́n lè rí sí, ṣùgbọ́n láti ìgbà tó ti di pé dọ́là ń lọ sókè, kò sí nǹkan kan tán rí ṣe sí.
Kò sí Kankan tó ń rí ṣe sí.
Àwa táwa náà tá à ń kó látọ̀dọ̀ àwọn òyìnbó, àwa náà ń kígbe, ojoojúmọ́ là ń pariwo pé owó kìíní ó ti lọ òkè jù, ó ti lọ òkè jù, ara ni àwọn aráàlú.
Ó lọ òkè Aráàlú.
Ṣùgbọ́n igbe wa tá a bá ké, kò síbi tó dé. Ìparí ẹ̀ náà ni pé dọ́là ń lọ òkè, wípé dọ́là náà fi ń ra ọjà, wípé kò dẹ̀ sí bọ́n ṣe fẹ́ ṣe. So but ẹ̀bẹ̀ kan tèmi máa fi àkókò yìí fi rọ àwọn ìjọba wa ni pé kí wọ́n ọ̀rọ̀ dọ́là tó ń lọ òkè lójoojúmọ́ ẹ̀ kán wá nǹkan ṣe sí, torí pé ara ni àwọn ènìyàn.
Kán wá nǹkan ṣe sí.
Dọ́là la fi Ó lágbára, ó pọ̀ jù.
Àwọn orí ń ta àwọn aráàlú. Igbe pọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Hey, bàbá, ẹ kú òun, ẹ ṣeun.
Kóun bàbá.
Nígbà tá à ń tẹ̀síwájú lórí ètò Ara Yín Ni Wá, àwọn bàbá wa Adéwálé Adédèjì, àwọn ni àlejò wa. Níta sì ń pẹ̀kẹ́lù lórí ètò tòní lábala àlejò ní ọ̀wọ́n gógó ọ̀kadà àti márúwá àti ìpalára tó ń mú bá àwọn tó fi ń ṣiṣẹ́ òòjọ́, nítorí pé ìrọ̀rùn igi báyìí òun ni ìrọ̀rùn ẹyẹ. Ìpalára tó mú bá àwọn aráàlú, àpapọ̀ àwọn tó fi ṣiṣẹ́ ṣe ó pọ̀, wọ́n ń pariwo. Àti pé bàbá, ẹ jẹ́ kí n kúkú padà sọ́dọ̀ bàbá kí n béèrè ìbéèrè yìí. Nígbà tí gbogbo nǹkan ti wá rí báyìí bàbá, tí dọ́là wọ́n, tí gbogbo ẹ̀ tó rí bó ṣe rí yìí, ṣé mo fẹ́ gbàgbọ́ pé ẹ̀yin alágbàtà márúwá àtọ̀kadà ẹ ní ẹgbẹ́?
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ wà.
Ẹgbẹ́ wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn nígbà tí wọ́n ní òṣùṣù ọwọ̀, ó máa ń gbálẹ̀ mọ́ dáadáa, ó sì ṣòro láti ṣẹ́. Nígbà tí wàá ní ẹgbẹ́ bàbá, ṣé àwọn ẹgbẹ́ tẹ́ ẹ ní tí wọn ò gbégbèsè kankan láti lọ́ọ́ ní àjùmọ̀sọpọ̀ pẹ̀lú bóyá ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀ ní ti bí gbogbo nǹkan ṣe gbéwó lérí gegege, pàápàá owó dọ́là tẹ́ fi ń rajà wọlé yìí? Ṣé kò sí tí àwọn ẹgbẹ́ yín, kò sí gbèsè tí wọ́n gbé ni láti lọ́ọ́ bá wọn ṣèpàdé, kájọ jòkó pé ẹ̀yin ìjọba ẹ wá, iṣẹ́ òòjọ́ tá à ń ṣe rèé, àlọ́nà míì nígbà ó sì wá ti ó dàbẹ̀ ni pé gbogbo nǹkan tó dẹ̀ ti yẹ pé yín tá a fi ń rajà, tá a fi ń kọjá wọlé, pé ó ti gbówó lórí, pé ara ń ta àwọn ará ìlú, orí ń ta wọ́n, pé ó sì ń pa ọjà tiwa lára, ṣe kò ní nǹkan táwọn ẹgbẹ́ yín ń ṣe gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ni bàbá?
Ẹ ṣé sà. Ẹgbẹ́ náà ń gbìyànjú. Ojoojúmọ́ là ń ké tantantantan.
Níyẹn ẹgbẹ́?
Bẹ́ẹ̀ ni, tá a dẹ̀ ń bá àwọn
tí ọ̀rọ̀ kàn.
Tọ́rọ̀ kàn tá à ń bá sọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí a tanra wa, olóòtú. Ṣé ẹ rí?
Ká kúkú sọ kí gbogbo èèyàn gbọ́.
Gbogbo wa la mọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́, torí pé nǹkan tá à ń sọ yìí, àwa kọ́ là ń ṣe. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà La ti ń ṣe á dáa, ìrọ̀rùn á dẹ̀ wà fún gbogbo Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn àgbà tó jẹ́ pé gbogbo ẹ̀ àti ẹ̀yà ara ẹ̀ àti gbogbo ẹ́ńjìn àti gbogbo Gbogbo ẹ̀ àtòkè òkun ló ti ń wọlé.
la ti ń ṣe é. gbogbo mùtúmùwà. àti fún àti ẹ̀dọ̀.
So a dẹ̀ ń gbìyànjú, ẹgbẹ́ ń gbìyànjú. Even there was a time tó jẹ́ pé èmi báyìí, irú èmi tí mò ń sọ̀rọ̀, mo jẹ́ akọ̀wé ẹgbẹ́ nínú Ondo West. So ìgbà kan tó wà tó jẹ́ pé a lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn, tá a dẹ̀ jọ jòkó, àwọn náà ṣàlàyé tiwọn. Nígbà táwọn náà tẹ́ pẹpẹ ọ̀rọ̀ tiwọn, a rí i pé lóòótọ́ Kò sọ́nà ń bẹ̀.
kò sí ọ̀nà.
So rí i pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, èyí tó pọ̀ ju ẹ̀, ó wà lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí kí wọ́n wá nǹkan ṣe sí.
À ń bọ̀ lẹ́ agbọ̀n bẹ́ẹ̀ bàbá tọ̀. Ọ̀rọ̀ yìí ó dàbí pé ó sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí i, àmọ́ lè tá a bá ṣe. Ṣùgbọ́n bàbá, mo fẹ́ béèrè nǹkan kan. Àwọn nǹkan táwọn aráàlú ń sọ náà ni o. Wọ́n ní àwọn kan wà nínú àwọn alágbàtà ọ̀kadà àti márúwá nígboro tó yẹ pé gẹ́gẹ́ bí n tẹ̀sán lẹ́ẹ̀kan, tán bá ti wá jọ̀wọ́ márúwá tàbí ọ̀kadà fáwọn tí wọ́n fi ń ṣiṣẹ́ òòjọ́, wọ́n ní eré táwọn máa ń sá ni pé kí àwọn tí wọ́n jọ̀wọ́ ẹ̀ fún, tí wọ́n gbé fún ní bíi hire purchase, ní máa sanwó díẹ̀díẹ̀, máa dá padà díẹ̀díẹ̀, pé eré táwọn máa sá ni pé kí àwọn tó ń gbé fún kọ́ máa lè sanwó padà, kọ́ máa lè dáwó padà. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní irú àwọn bẹ́ẹ̀ wọ́n ti lè gba ìlàjì owó tàbí ìdá bíi 2 nínú 3 owó lọ́wọ́ àwọn tó yẹ pé wọ́n gbé ọ̀kadà tàbí márúwá fún. Táwọn yẹn bá ti wá lọ tí wọ́n ń ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́, tí wọ́n dẹ̀ ń sanwó, pé àwọn alágbàtà bẹ́ẹ̀ wọ́n wá máa sáré kán má lè rójú àyè sanwó padà, débi pé wọ́n ó padà gba ọ̀kadà bẹ́ẹ̀ tàbí márúwá lọ́wọ́ wọn. Bàbá, ojú wo lẹ fi wò ó? Ṣé irú ẹ̀ máa ń ṣẹlẹ̀?
Ẹ ṣé olóòtú. Ṣé ẹ rí, mo á fi àkókò yìí sọ fún gbogbo àwọn èèyàn wa tó ń wò wá nínú ilé àti gbogbo àwọn Tí wọ́n ń gbọ́ wa.
tá ń gbọ́ wa.
Tí ènìyàn bá fẹ́ gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kó kọ́kọ́ ṣèwádìí irú ẹni tó fẹ́ lọ gba irú ọ̀kadà tàbí márúwá yẹn lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá. Kó kọ́kọ́ ṣèwádìí.
Bẹ́ẹ̀ ni.
Kó tó mọ ibi tó máa yà sí.
Máa yà sí. Ìkejì ni pé tó bá dẹ̀ ti débẹ̀, tí àdéhùn bá ti tí wọ́n bá ti ṣe àdéhùn, ẹ jẹ́ kí àdéhùn tí tó nítumọ̀ kí ó wà láàárín ẹni tí ó gba ọ̀kadà Exactly.
Bẹ́ẹ̀ ni. olùtajà àtoníbàárà.
So tí àdéhùn tó bá Tó lọ́rìn, kí ìwé kí wọ́n ṣèwé sí.
Àdéhùn tó lọ́rìn.
Lẹ́yìn ìgbà náà, kí nígbà tó bá wá tó àkókò tó fi ń dá owó padà, kóun náà kó ní ìwé.
Ẹ̀dà ìwé tó fi ń sanwó wọlé.
Exactly. Kò ń bí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ni o, Bí olóṣooṣù ni o. Nígbà tó bá dé, ẹ jẹ́ kí kóun kó ní ìwé, ẹni tó fẹ́ lọ sanwó yẹn, tó gba ọ̀kadà yẹn, kó ní ìwé tó jẹ́ pé òkè wọ́n
tó fi ń sanwó wọlé, tí ẹni tó tajà tó náà tó sì ń fọwọ́ sí
i. So ní ọjọ́ iwájú, tó bá wá ní nǹkan tó ṣẹlẹ̀, á lè gbé ìwé tiẹ̀ síta. So ẹni tó dẹ̀ ń gbowó tó jẹ́ ọ̀gá ẹ̀, á gbé tiẹ̀ náà síta. So kò wá ní sí Àríyànjiyàn.
àríyànjiyàn.
So ó dẹ̀ òfin dẹ̀ wà wípé téèyàn bá sanwó, ó níbi tó lè sanwó dé tó jẹ́ pé wọ́n lè gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀ Tàbí márúwá.
tàbí márúwá.
Òfin wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwọn èèyàn wa wọn ò ń tẹ̀lé Àdéhùn.
àdéhùn.
Ohun tó fẹ́ máa fi jọ pé bíyà
àríyànjiyàn
àríyànjiyàn wà tàbí mo gba ọ̀kadà lọ́wọ́ ẹnìkan, ó gbà á padà lọ́wọ́ mi, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn ò ń tẹ̀lé àdéhùn. Ṣùgbọ́n tí àdéhùn bá ti wà tó jẹ́ pé wọ́n ṣàdéhùn, kì í ṣe àdéhùn alẹ́ Ẹlẹ́nu lásán.
Àrùmọ̀jẹ, ẹlẹ́nu lásán.
Ṣùgbọ́n kí wọ́n kọ ọ́ sílẹ̀, kí wọ́n dẹ̀ fọwọ́ sí pátì méjèèjì, àwọn méjèèjì tó kan fọwọ́ sí.
méjèèjì, wọ́n jùmọ̀
So by then olúkúlùkù á lè tẹ̀lé tiẹ̀. So tá bá wáyé ẹni tó jẹ́ pé ó fẹ́ Ó fẹ́ yẹ àdéhùn, wọ́n lè wá sún síwájú ńgbà náà.
Ó fẹ́ yẹ àdéhùn.
So ẹ jẹ́ kí àdéhùn kó wà, kí kó má di pé bí lẹ́ẹ̀mí nígbà tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì, wọ́n ní márúwá tó gbà, ǹjẹ́ ẹ tiẹ̀ ní àdéhùn? A ní kò sí àdéhùn. Kí wá ní kí ni kí ló lè fi hàn yín pé Múlẹ̀ pé
Kí wá ní ìfìdímúlẹ̀ pé àjọ tajà fún
sọ̀rọ̀
àjọ ẹ̀ ṣáálẹ̀. So kò sí nígbà tí ò bá dẹ̀ sí ó ti jẹ̀bi ara ẹ̀ nìyẹn.
Ọlọ́run ní yá jẹ̀bi. Ẹ̀yin ará lé tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní akẹ́kọ̀ọ́ akọ́gbọ́n. Kódà ibi tó kùnkùn ṣú sí, tó dàbí pé ó ṣókùnkùn nínú èyí tá à ń ṣe àtìgbésẹ̀ tá à ń gbé, ìmọ́lẹ̀ ó tàn sí lónìí. Ẹ̀yin náà ti ń gbọ́, bó bá fẹ́ gba ọ̀kadà, bó fẹ́ gba márúwá lọ́wọ́ àwọn tí ń tà á, ìwọ náà gbìyànjú. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ a máa sanwó díẹ̀díẹ̀, gbìyànjú. Kódà mo fẹ́ rà kan, mo fẹ́ rà gan, kó sanwó tán. Àdéhùn tó lóòrìn tó lókìmí ó gbúdọ̀ wà. Ẹ̀yin méjèèjì ẹ jọ tọwọ́ bọ̀wé, ẹ jọ ṣèwé, kí ẹlẹ́rìí pàpà kó wà níbẹ̀ tí ó jẹ́rìí sí pé nítorí ọjọ́ iwájú kó má bàa sí àríyànjiyàn. Bàbá wa, ẹ ṣeun ṣeun, alàgbà Adéwálé Adédèjì tó ń jẹ́ àlejò wa lórí ètò tòní. À ń tẹ̀sọ́wọ́ wájú. Ọ̀rẹ́ mi, àbò fẹ́ béèrè àbí kí n béèrè eléyìí tí mo fẹ́ béèrè?
Ẹ béèrè kí n béèrè tèmi.
Ìbéèrè tí mo fẹ́ béèrè rí bàbá, bá a ti ń ṣètò bí àwọn ará ilé ṣe ń wò wá yìí, ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí n tí ó ń ṣẹlẹ̀ lóde àgbáyé àti ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣòwò. A sì mọ̀ pé ẹni tó bá ti ń ṣòwò, òun náà fẹ́ jèrè ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wò ó, wọ́n ti wò ó sọ́tún wò ó sósì pé iṣẹ́ wo ni mo wá lè ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ tó kàwé wọn ò ríṣẹ́ fi ṣe. Ẹ̀yin náà mọ̀ bí gbogbo nǹkan ṣe rí ní káàkiri gbogbo orílẹ̀-èdè wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wá fẹ́, wọ́n á rò pé okòwò, wọ́n sì rí pé iṣẹ́ ọ̀kadà títà, mọ́lúwá títà, wọ́n dàbẹ́ ni pé iṣẹ́ tó dàbẹ́ ni pé ó tó lówura, tó sì dàbẹ́ ni pé àwọn èèyàn ń sá sí ni. Wọ́n wá fẹ́ ṣòwò, àwọn náà wò pé wọ́n fẹ́ ṣòwò. Bàbá, ìmọ̀ràn wo lẹ lè fún ẹni tó bá fẹ́ ṣòwò ọ̀kadà tàbí márúwá tó ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀?
Ẹ ṣé olóòtú.
Irú ìgbésẹ̀ wo ló yẹ kó gbé? Àwọn wo ló yẹ kó tọ̀ lọ? Ìmọ̀ wo ló yẹ kó ní? Bóyá ìdánilẹ́kọ̀ọ́ tí ẹ yẹ kó wà fún ẹni bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn ará ilé gbọ́ láti ẹnu yín, bàbá.
Ẹ ṣé. Ẹni tó bá fẹ́ ṣòwò márúwá tàbí ọ̀kadà
Ẹ̀yin o.
Títà.
Ní títà lásìkò yìí, ohun àkọ́kọ́ tó yẹ kó kọ́kọ́ ṣe ni pé kó kọ́kọ́ mọ̀ pé kò sí èrè púpọ̀.
Kò sí èrè púpọ̀.
Lórí ọ̀kadà tàbí márúwá, torí pé lóòótọ́ tá a bá dárúkọ iye tí wọ́n ń ta márúwá tàbí iye tí wọ́n ń ta ọ̀kadà báyìí, ó gbówó lórí. Ṣùgbọ́n bó ṣe gbówó lórí tó, èrè kò sí èrè púpọ̀ lórí ẹ̀.
Kò sí èrè gọbọi.
Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé lásìkò ó yá díẹ̀.
Ní títà.
Ní títà ó yá. So kí irú ẹni bẹ́ẹ̀ kó ní lọ́kàn pé kì í ṣe pé bíyá òwò tóun fẹ́ ṣe òun á dẹ̀ Rárá, rárá o, rárá o, rárá.
láàrin oṣù 6 kọ́lé.
So Àkọ́kọ́ nìyẹn.
Èyí àkọ́kọ́.
Ìkejì ni pé kó mọ̀ pé ó wà, àwọn olóyìnbó ní pé capital intensive.
Ìyẹn ni pé ìyẹn gbúdọ̀ lówó, owó tó lórúkọ tó lókìmí.
Bẹ́ẹ̀ ni.
Kó tó dá òwò ọ̀kadà títà sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé lẹ́ẹ̀míì, torí pé téèyàn bá fẹ́ ṣe irú nǹkan yẹn, ó gbọ́dọ̀ ní lọ́kàn pé ó involve Owó tó pọ̀.
owó tó pọ̀. Ìkejì.
So ìkejì nìyẹn. Bákan náà, ó yẹ kó kéèyàn bá dẹ̀ ti fẹ́ ṣe irú ẹ̀, ó yẹ kó tọ̀ àwọn tó ti mọ, tó ti ní ìrírí, tó ní ìmọ̀ nípa iṣẹ́ yẹn tẹ́lẹ̀, kí wọ́n tọ̀ wọ́n lọ, kí wọ́n là wọ́n lóye, kí wọ́n bá wọn sọ̀rọ̀, Kí wọ́n kẹ́kọ̀ọ́.
tó nímọ̀, tàbí kí wọ́n kẹ́kọ̀ọ́.
So Ìkẹta nìyẹn. Ìkẹrin ni pé tí wọ́n bá dẹ̀ tí irú ìlú tàbí àyíká tá ti fẹ́ ṣe tàbí ìpínlẹ̀ tàbí orílẹ̀-èdè tán ti fẹ́ ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí wọ́n bí ẹgbẹ́ wà, kí wọ́n wá sínú ẹgbẹ́, kò sí wọn ò múyàn sí. Ok, mo fẹ́ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí, torí pé àwọn kankan wà tó jẹ́ pé àná ń ṣe nínú ẹgbẹ́, torí pé téèyàn bá ṣe irú iṣẹ́ yẹn, wàá san owó orí, wàá san oríṣiríṣi àwọn owó. So by then, tó bá ti wọnú ẹgbẹ́, àá máa bá ṣe máa protect ẹ̀, tó dẹ̀ jẹ́ pé àá lè rọrùn fún, torí pé àwọn kan náà ràn wá lọ́wọ́ kó tó di pé àwa náà di nǹkan tá a dà lẹ́nu.
Dé ibi tẹ́ ẹ dé lónìí.
So àwa náà, irú èmi báyìí, akọ̀wé, èmi ni akọ̀wé ẹgbẹ́ ní ibi tí mo dì mú.
Ibi tẹ́ ẹ dì mú, tẹ́ ẹ wà.
So torí èyí, ìrànlọ́wọ́ tèmi rí gbàngbà yìí náà, tabarẹ́ tó fẹ́ ṣe, àwa náà ṣe tán láti ṣe kí ni o, láti ràn.
Ẹ náwó ìrànwọ́ sí onítọ̀hún.
So
Ìyẹn jẹ́ àwọn tẹ́ là kalẹ̀. Ìtẹ́lọ́rùn náà gbúdọ̀ wà fẹ́ni tó bá fẹ́ tajà o.
Ẹ ṣe.
Torí bí mo ṣe ń wọlé pé ẹ̀yin ẹni ìtẹ́lọ́rùn, òun lẹ sì fi wà nídìí iṣẹ́ náà títí dì sin. Ìfọmọlúwàbí ṣe.
Ṣe.
Tọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àlejò wa, mo fẹ́ fẹ́ lè kún ìbéèrè sì wà, mo fẹ́ sáré yàbàrà lọ bí báyìí. N tí a mọ̀ tá a sì ń gbọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa rajà lọ́dọ̀ yín gẹ́gẹ́ bí ẹnìkan ni pé ìwà ọmọlúwàbí, ìtẹ́lọ́rùn àti ìfọmọnìyàn ṣe pé ẹ̀yin máa fi ń ṣiṣẹ́ tiyín. Ṣé bó ló ṣe rí? Torí ọ̀pọ̀lọpọ̀ lára bá ti sọ pé gbogbo ẹ̀ rí bó ṣe rí, bó ṣe dà yín náà, ẹ̀ ń dọ́là gbówó lórí ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé kò sí èrè. Àwọn kan pàpà ń tajà tó yẹ pé èrè gọbọi ń wọlé fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ pàápàá tó bá ti sọ pé iye báyìí lèmi ó tajà mi, kò sẹ́ni tó lè yiri ẹ̀ wò, iye tí ó padà ta náà nù. A mọ̀ pé àwọn tí ń ta náà pọ̀ yẹn lè lọ. Ọgbọ́n wo lẹ̀yin ń dá sí, bàbá, tí gbogbo ẹ fi rọrùn tó dàbẹ̀ ni pé àwọn èèyàn sì ń wá sọ́dọ̀ tiyín láti wá máa rajà? Ọgbọ́n wo lẹ̀ ń ta sí? Àbọ̀ ní nǹkan míì tẹ́ ń.
Ẹ ṣé olóòtú. Ṣe rí, ohun àkọ́kọ́ ni pé téèyàn bá ti ní ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run.
So ìbùkún Ọlọ́run náà ló dẹ̀ ń múyàn là láì fi làálàá So ọjọ́ mélòó lèèyàn fẹ́ lò láyé tó fi ń wọ̀ ẹ̀wọ̀ ẹni?
làálàá kún.
So nítorí èyí, a rí i pé gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe, ó jẹ́ kó fi ìbẹ̀rù Ọlọ́run ṣáájú.
Ọlọ́run ṣáájú.
Ẹ tó bá ti fi ìbẹ̀rù Ọlọ́run ṣáájú, á mọ̀ ẹ́ pé gbogbo nǹkan fún ìgbà díẹ̀ ni. So ẹni téèyàn bá dẹ̀ nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀, kéèyàn tọ́jú ẹ̀.
Tọ́jú ẹ̀.
So nítorí èyí, a rí i pé téèyàn bá ní pé bí gbogbo nǹkan ṣe le lórílẹ̀‐èdè, kòun náà kó tí fi nǹkan ní àwọn èèyàn lára.
Ìnira ó máa pọ̀ sí.
A máa pọ̀ sí ni. Ṣùgbọ́n tí ngbà tí kọ́sítọ́mà bá dé lẹ́ẹ̀mí, wọ́n ṣàlàyé ara wọn. Nígbà tá a bá dẹ̀ ṣàlàyé sọ́tún, tá a bá ṣàlàyé sósì, àwa náà á wò pé ókè, ìrànlọ́wọ́ táwa náà máa ṣe tí ò ní pa
tí ò ní pa yín náà lára, tí ò ní pa ọjà yín lára.
Bẹ́ẹ̀ ni, àwa náà á ṣe. So àti pé nígbà téèyàn bá ti rí pé lẹ́ẹ̀mí, kò pọn dandan pé èèyàn jèrè gọbọi lórí nǹkan. A mọ bí orílẹ̀-èdè ṣe rí. Ẹni tọ́lọ́run bá wá fún lórí ọ̀fẹ́ tó wà ní irú ipò bí ẹ ká ta nǹkan. So kó mọ̀ tí wá rí pé òkè, kó mọ̀ pé orí ọ̀fẹ́ lòún rí gbà.
Oore ọ̀fẹ́.
Nítorí èyí, ó yẹ kó ṣe dáadáa. So tó bá wá ń ṣe dáadáa yẹn, kì í ṣe pé kó má retí ẹ̀san látọ̀dọ̀ èèyàn, ṣùgbọ́n kó máa wo gbogbo ẹ̀ pé kó máa wo Ọlọ́run, pé Ọlọ́run ló máa ń san èèyàn lẹ́san.
ẹ̀san látọ̀dọ̀ èèyàn.
So ẹni tó bá dẹ̀ ṣe rere, ó ti dandan kó gba ẹ̀san rere. So àwọn nǹkan wọ̀nyẹn ni a kó papọ̀ tá a rò pé òkè ó yẹ tó jẹ́ pé a máa fi bá àwọn olùbárà wa ṣiṣẹ́ papọ̀.
oníbàárà yín òun lọ́lọ́run sì fi ń tẹ̀ yín náà síwájú.
So Ẹ ṣeun.
Tó dáadáa yín ò ní bàjẹ́, bàbá.
Àmín.
Ẹ ṣeun ṣeun. Mo fẹ́ bèrè lè kò síṣẹ́ tó wà, kódà iṣẹ́ olè gan ló ní ìpèníjà jù. So kò síṣẹ́ tó wà tí ò ní ìpèníjà tiẹ̀. Bàbá, àwọn ìpèníjà wo ló rọ̀ mọ́ iṣẹ́ ọ̀kadà títà àti márúwá títà? Ìpèníjà wo ló ń dojúkọ iṣẹ́ yìí ní pàtàkì?
Ẹ ṣé olóòtú, àjíǹde ara máa jẹ́ wa.
Àmín.
Àìmọye ìpèníjà.
Ẹ bá wa, ẹ bá bó tiẹ̀ jẹ́ bí méjì àbí mẹ́ta ń bẹ̀ káwọn aráàlú lè gbọ́.
Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ owó.
Ọ̀rọ̀ owó.
Ó jẹ́ ìpèníjà àkọ́kọ́.
Ìpèníjà àkọ́kọ́, ó sì ní bòun bá sílé kò sí ká má dábàá kankan.
Àwọn ní ká má Bẹ́ẹ̀ ni, owó, torí pé kì í ṣe iye nǹkan tẹ́ ẹ bá rà lénìí lẹ máa rà lọ́la. Even lẹ́ẹ̀mí, ó ti sọ wá di Onírọ́ níwájú àwọn customer.
onírọ́.
Ààrẹ àwọn oníbàárà wa lẹ́ẹ̀mí, wọ́n á pè wá lórí aago, a fẹ́ ra kan báyìí, à ní pé iye báyìí ni.
Nígbà tó bí ọjọ́ yẹn bí kò tí ì wá, bí ọ̀sẹ̀ kan kò tí ì wá, nígbà tó bá kú bí lẹ́yìn ọ̀sẹ̀ 3 tó ṣe ìwà dé, tó ní pé òun ti dé, òun fẹ́ wá rà, tá a bá wá sọ wípé Ó ti gbówó lórí o, ó ti change o, a máa wò pé bóun ló ṣe jẹ́, ṣe bí òun ti pè wá ní bí ọjọ́ 3 kan, àbọ̀ òun pè wá ní bí
Ó ti gbówó lórí.
Ẹ sì sọrú nǹkan bẹ́ẹ̀.
Àdẹ̀sọ orúkọ bẹ́ẹ̀. So àwọn nǹkan tá a bá wá wò, á rí pé bí dọ́là yẹn ṣe ń lọ sókè lójoojúmọ́ ni nǹkan gbówó lórí lójoojúmọ́. So that is why tó jẹ́ pé a máa ń sọ fún àwọn customer, máa ń sọ fún àwọn èèyàn mi wípé ok, tí customer bá ti pè o, ẹ sọ wípé tó bá ti wá lé ní iye báyìí la máa tà lé Àmọ́ tọ̀la o.
Lé ní o, ṣùgbọ́n mi ò lè ní mọ́tọ́lá.
So ìgbéníjà àkọ́kọ́ bẹ̀ ni pé ó nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò kò dúró lójú kan.
Owó ọjà ò dúró lójú
So kò dúró lójú kan. Ìgbéníjà àkọ́kọ́ nìyẹn. Ìgbéníjà kejì ni pé ọ̀rọ̀ wípé lẹ́ẹ̀mí ọ̀rọ̀ pé wọ́n ń gba márúwá, wọ́n ń jí márúwá, wọ́n ń jí ọ̀kadà.
Ìyẹn àwọn olè.
Àwọn olè.
Àwọn alọ́kólóhùn kígbe.
Ó lágbára. So ó ti jẹ́ ìgbéníjà nítorí lẹ́ẹ̀mí bí ẹni tó wá sọ́dọ̀ wa tó kígbe fún ìrànlọ́wọ́, bí ó ra márúwá, bí ìlàjì owó ló mú lẹ̀, Àwa gbé márúwá fún, ó dẹ̀ fi márúwá, ó bẹ̀rẹ̀ iṣẹ́.
Ló múlẹ̀.
Lẹ́yìn bí oṣù mélòó kan, bí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, àbí ibi tí wọ́n páàkì ẹ̀ sí lóru, Wọ́n jí gbé lọ.
Wọ́n lọ jí gbé.
So ṣé wọn pé kò sí nǹkan tó fẹ́ fi san Owó padà.
owó padà.
So ó tuntun di gbèsè.
Tí ẹni tó ṣàánú tó gbélẹ̀ fún.
Ó ti di gbèsè nìyẹn. So ńgbà tá
Ẹ jọ̀ọ́, àlejò wa, Irú nǹkan mi tẹ́ dín yẹn, irú ọ̀nà wo, irú ìrànwọ́ wo lè ṣerú fún àwọn èèyàn bẹ́ẹ̀?
Ẹ sà.
Nítorí pé ẹni tán gbé ọ̀kadà ẹ lọ tí ò tí ì sanwó tán, irú àjọsọ wo lẹ tún lè ní pẹ̀lú ẹni yẹn tó jẹ́ pé nǹkan á lè rọ̀ lọ́rùn, á lè fi san owó yìí padà, àti ilé tó gbà lọ́wọ́ yín, àti ilé tẹ́ ẹ fẹ́ fún, àbí kí lẹ fẹ́ ṣe láàrin ibẹ̀ yẹn?
Ẹ ṣe.
Irú ẹ bá ń ṣẹlẹ̀.
Olótú, nǹkan tá a máa ń ṣe ni pé tí irú kan yẹn bá ti ṣẹlẹ̀, à á pe ẹni òǹtọ̀hún, à á jọ jòkó. Ok, òun náà ó á ṣàlàyé tiẹ̀, àwa náà á ṣàlàyé tiwa. Nǹkan tá a máa ń ṣe ni pé iye owó tó kù yẹn, lẹ́ẹ̀míì a lè wò ó pé òkè pé kí la máa ṣe ni pé a lè gbé míì fún.
Ẹ tún gbé míì fún.
A lè gbé míì fún. So iye tá a ṣe gbé fún yẹn, iye tó bá ti bá jáde la máa gbé fún.
Ẹ ní fowó lé.
A ní fowó kankan lé. So iye owó tó kù nílé tí
ó san ti eléyìí tó lè gbé lọ.
Ẹlòmíì lè wò pé irú owó yẹn wọ́n lè dá sí méjì, kó fi ara mú
ara mú apá kan, kó kí ẹni tó tajà náà kó náà fara mú apá kan.
Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ńbẹ̀ ni pé iye owó ọjà yẹn gangan, iye owó ọjà yẹn, òun ni èèyàn máa ṣiṣẹ́ lérí ẹ̀ pé kó wọlé, kò ní ronú èrè mọ́.
Tó bá ti jẹ́ pé o lè gbà á, bóyá ọ̀kadà tàbí márúwá, ẹni tó tajà yóò wá máa wò pé, "Ah, kówó tí mo tiẹ̀ fi ra jà sórí igbá
Bẹ́ẹ̀ ni o. Jà yẹn
ó tiẹ̀
kó wọlé, Èrè tí mo fẹ́ jẹ lórí ẹ̀ kí ìyẹn tiẹ̀ sì wá bí kan jòkó sí."
wọlé. Ìyẹn ti lọ. Nǹkan tá a máa ṣe nìyẹn. So àwa wò pé òkè pé nǹkan tá a máa ṣe tó máa fi rọ̀ ọ́ lọ́rùn, kì í ṣe pé Bẹ́ẹ̀ ni o.
kó lè rọ ẹni tó tajà àtẹni tó rà á lọ́rùn.
Bẹ́ẹ̀ ni o, torí pé lẹ́ẹ̀mí nígbà téèyàn bá gun ọ̀kadà tàbí ó gun márúwá, tó bá ti ń ronú, nǹkan míì tí lè ṣẹlẹ̀.
Nǹkan míì lè ṣẹlẹ̀.
So ẹ gbọ́dọ̀ make sure pé irú èèyàn yẹn pé ẹ jẹ́ ẹ ṣe nǹkan tó máa tẹ́ lọ́rùn, tí ó máa tù tára rọ̀ ọ́, san owó yẹn padà.
tó máa tù nínú, tára rọ̀ ọ́, tá lè fọkàn sí àti sanwó padà.
So ẹ̀yin gbọ́dọ̀ make sure pé òun ṣe irú nǹkan yẹn. So àti wípé Ìpèníjà mi tó wà ńbẹ̀ ni pé ìrònú yín pé bíyà oṣù 2 lówó yẹn máa wọlé, oṣù 3, ṣé mọ̀ pé ìyẹn tí lè di bí ọdún kan.
Ìpèníjà míì. Bẹ́ẹ̀ ni, tó tún wà.
Bẹ́ẹ̀ ni, àtúnṣe bẹ̀rẹ̀ ní
Àṣẹ ti bẹ̀rẹ̀ ní, so irú owó yẹn kò lè tètè wọlé mọ́. So
Ó sì máa irú owó bẹ́ẹ̀, irú nǹkan bẹ́ẹ̀, á sì jẹ́ kí á ta ìdí ọjà mọ́lẹ̀, á ta ì capital down gẹ́gẹ́ bí àṣà ìbò.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ni. So ìpèníjà kan náà nìyẹn.
Ìpèníjà kan nìyẹn.
Ìpèníjà míì dẹ̀ ni pé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, ìpèníjà torí pé lẹ́ẹ̀míì nígbà tó bá dé àkókò kan, irú nǹkan tán gbà yẹn, a máa béèrè ẹ̀yà ara, bíyá táyà o, bíyá ẹ́ńjìn o, oríṣiríṣi.
bóyá bí ẹ́ńjìn o, bóyá bí sọ́kẹ́ẹ̀tì o, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀.
So nígbà tó bá dẹ̀ ti ń tó ìkóríta yẹn, a rí i pé tí ó bá ti ń béèrè nǹkan yẹn, ẹni tó ń kó tó ń sanwó tẹ́lẹ̀,
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bí ẹni tó mú bóyá bí 2,000 wá tẹ́lẹ̀,
ó lè má ṣe déédéé mọ́, ó lè má ṣe déédéé mọ́, torí pé nǹkan tó ń lò yẹn, olóyìnbó ní pé
Ó ti ń wear
ó ti Ó ti ń bàjẹ́, ó ti ní ìpalára.
wear and tear. Bẹ́ẹ̀ ni o, so a máa dá padà.
á sì rà míì, yóò dá padà.
So tí yóò bá dẹ̀ fẹ́ kí kinní yẹn Kó gorí odó.
Kó gorí odó.
So ó gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ máa fi ẹ̀yà ara tuntun míì So ó lè máa pa ibi tí ó ń sanwó sí àbí ibi tó ti ń dáwó padà, ó lè máa pa lára.
Ẹ̀yà tuntun kó máa fi pààrọ̀. Kó máa
Ìgbèléjà míì náà nìyẹn.
Bàbá, ẹ kú o. Alàgbà Adéwálé Adédèjì, ẹ kú atótónu látẹ̀ẹ̀kan.
Nǹkan tó ṣòkùn fún àwọn aráàlú.
Àbí ọ̀rẹ́ mi yóò jẹ́ pé kò síṣẹ́ tí ò ní ìpèníjà.
Ṣọ̀kadà ń sìn á ti mọ ojú tó máa ronú.
A ronú lẹ́ẹ̀mejì. Kọ́lọ́n kó ṣàánú wa, kó ràn wá lọ́wọ́. Tó gbogbo ìpèníjà tẹ́ ti wá mẹ́nu báyìí, àwọn olè ń gbà ó, owó ọjà kò dúró lójú kan, àti pé àti rí owó gọbọi àti fi bẹ̀rẹ̀ ọjà, àti pàápàá pé àwọn ẹ̀yà ara ọ̀kadà tàbí márúwá pé ó máa ń bàjẹ́ díẹ̀díẹ̀, ìyẹn sì gbúdọ̀ máa rà padà. Gbogbo àwọn eléyìí dàbẹ́ ni pé àwọn ìpèníjà tí ó wà nídìí iṣẹ́ yìí. Kò sí ìpèníjà tẹ́ ń dojúkọ láti ọ̀dọ̀ ìjọba, bóyá bíi owó orí gọbọi àbí nǹkan kan? Ṣé ìyẹn ò sí lára ìpèníjà tẹ́ ń kò dọ́dọ̀ yín?
Ẹ ṣe olótú, ó dọ́dọ̀ wà dáadáa.
Mi rò pé kò
Oríṣiríṣi owó orí làwa ń san.
Ó parí.
Lọ́dún yìí báyìí, a ti san tó ọ̀nà bíi mẹ́ta mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Kí nìdí?
Ẹ ṣe mọ̀ pé ìjọba, àwọn náà Nípele pele ni.
Bẹ́ẹ̀ ni. Nípele nípele ni.
Àwọn dẹ̀ ni aláṣẹ ìlú. Òfin wọn, àwa náà gbọ́dọ̀ tẹ̀lé.
Gbọ́dọ̀ tẹ̀lé gẹ́gẹ́ bí ẹni tó ń pa òfin mọ́.
Àásán ti owó orí ìbílẹ̀.
Ìjọba àpapọ̀. Ìjọba ìbílẹ̀.
Àtúnṣan tìpínlẹ̀.
Àásán ti ìpínlẹ̀, àádẹ́sán ti àpapọ̀.
Ìjọba àpapọ̀.
So ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta là ń sanwó sí, tó dẹ̀ jẹ́ pé
Àlejò wa, mò ń bọ̀, mò ń bọ̀. Tá bá ní ká wò dáadáa, ṣebí ìjọba wa ó yẹ kán bá wa, ṣebí ó yẹ kán àwọn, ṣebí àwọn ará iṣẹ́ tẹ̀ ń ṣe, aráàlú lẹ̀ ń ṣiṣẹ́ fún. Lóòótọ́ ẹ̀ ń sinra yín, ẹ̀ tó ń sin aráàlú, torí láìsí ẹ̀yin tẹ̀ ń kó àwọn nǹkan yìí tẹ̀ ń kó wọlé, àwọn tí ń rà á lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, wọn ò ní rí orí ọ̀fẹ́ àti rírà. Ṣé kò yẹ kí owó orí tẹ̀ ń san kó jẹ́ ọ̀nà kan san lẹ́ẹ̀ máa san sí ni? Nígbà tá ẹlẹ́gbẹ́, kí ló dé táwọn ẹgbẹ́ òfin ṣiṣẹ́ tọ̀ pé owó orí tá à ń san kó má bàa pa ọjà tá à ń tà lára fáwọn tí wọ́n ń rà á tó fi ṣiṣẹ́? Èmi rò pé ìpele owó ọ̀nà owó orí mẹ́ta dàbẹ̀ pé ṣé kò máa pa yín lára ni? Ṣé kò máa pa okòwò yín lára ni?
Ẹ ṣé olótú, lára ìpèníjà tí à ń sọ náà nìyẹn. A ti sọ sọ sọ, ṣùgbọ́n ìjọba dúró lórí ọ̀rọ̀ tiwọn wípé a gbọ́dọ̀ san
san sí mẹ́tẹ̀ẹ̀ta.
Ìpele mẹ́tẹ̀ẹ̀ta.
Nítorí pé ìbílẹ̀ tí a wà, Ìbílẹ̀ tá a wà, à á sanwó tiwọn.
Bẹ́ẹ̀ ni, ìjọba ìbílẹ̀.
Wọ́n ti ń pè ní kinní kan, ó bá ọ̀nà àwọn oní tó ń tà tó ń rà, àwọn commerce and industry náà, Àwa náà á sanwó fún wọn.
Commerce and industry. Ẹ tún sanwó fáwọn náà.
Ó ti dandan. Commerce and industry, á sanwó wọn. Local government, á sanwó wọn.
Sanwó.
State náà, Tax, á san.
State, ẹ san.
So even ẹni tó bá dẹ̀ ti wá gba limited, limited, o tún gbọ́dọ̀ sanwó federal.
tó jẹ́ pé tí ẹ ti fẹ̀jú, tó ti di gbajúgbajà.
tó tún fẹ̀jú, O tún gbọ́dọ̀ san. So tẹ́ ẹ̀ bá dẹ̀ san, ẹ wọn ò ní fún yín láàyè láti ṣe kíni o, láti kọjá síta. So nítorí èyí, a rí i pé ó pọn dandan ni. So irú àwa ẹ̀ báyìí, a ti san bíi mẹ́ta lọ́dún yìí.
Àlejò wa, níbi tẹ́ ẹ dé dúró yìí, torí ó ń dùn mí, torí pé ṣe rí iṣẹ́ ọ̀kadà àti márúwá bó ṣe jẹ́ gbajúgbajà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ òun náà fi ń bú òkèlè, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin òun náà fi ń rán yàwó, òun náà fi ń rán ọmọ níléèwé, tán fi ń bọ́ yàwó, tán fi ń bọ́ fámìlì, tán fi ń bọ́ ẹbí. Èmi wò pé ó yẹ kí ìjọba, nǹkan kan wà tí máa ń pè ní waiver, tíjọba máa ń pè ní waiver, pé akọ́jà wọlé láti òkè òkun, àmójúkúrò, Àyíjúsẹ̀gbẹ́, pé torí pé kó bàa lè rọ àwọn aráàlú lọ́rùn, torí pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìrọ̀rùn igi báyìí òun ni ìrọ̀rùn ẹyẹ.
Àmójúkúrò ńbẹ̀.
Ẹyẹ.
Bí ara bá rọ ẹ̀yin alágbàtà, ara á rọ àwọn tẹ̀ ń tajà fún. Ṣé kò sí waiver tí ẹ̀yin òṣìṣẹ́ tọ pé kíjọba kan tẹ̀lé waive àwọn nǹkan kan kan fún yín ní waiver lórí àwọn ẹrù tẹ̀ ń kó wọlé ni, àbí ìjọba sọ pé kò sáàyè?
Àbí kán tiẹ̀ dín díẹ̀ kúrò nínú nǹkan tẹ́
Nínú àwọn bẹ́ẹ̀ ni owó ọjà tẹ̀ ń san lórí ọjà tẹ̀ ń kó wọlé.
Ẹ ṣe olótú. Ṣé ẹ rí, ọdọọdún ni à ń bá ìjọba ṣèpàdé àwọn Tọ́rọ̀ kàn.
Tọ́rọ̀ kàn.
Ṣùgbọ́n nǹkan tó máa ń sọ fún wa ni pé wọ́n máa ní pé tax pé progressive ni.
Ó máa ń lọ wájú ni.
Ó máa ń lọ wájú ni.
Kò kì í dínkù.
Kò dúró sójú kan, kì í dẹ̀ dínkù. So nǹkan tó máa ń ṣe ni pé ohun tó máa ń ṣe ni pé wọ́n máa ń lẹ́ẹ̀míì, wọ́n lè wò pé bí tá a bá rẹ́ni tó jẹ́ pé ó ní ìgbènijà,
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á wá lè fi ohun tọ̀hún lẹ̀ o. Ṣùgbọ́n ẹni tó bá ti jẹ́ pé kò ní ìgbènijà, ó ti dandan ká ẹ sanwó orí yín o lórí ọjà tẹ́ ẹ bá ti ń tà.
Dandan lowó orí.
Ẹ ṣeun, àlejò wa. Wọ́n fẹ́ béèrè kíní kan o, torí ètò yìí, kí ayé tó lè kí ìgbé ayé kó lè rọrùn tó mú wà ní Tẹrú tọmọ.
fún tẹrú tọmọ.
Gẹ́gẹ́ bí àwa àkàndá, Báwo lẹ ṣe lè bá wa ṣe tó jẹ́ wípé àwọn tí a ní ìpèníjà, bóyá ọwọ́, bóyá ẹsẹ̀ yìí, bóyá àwọn kíní ẹlẹ́sẹ̀ mẹ́ta táwọn ará òyìnbó ń lò yẹn, ká lè máa lò, báwo lẹ ṣe lè bá wa ṣe tó jẹ́ pé ara lè tù wá, àwọn táwọn tí ó jẹ́ pé a lè rìn, tó jẹ́ pé a lè máa gun kíní yẹn láàárín àwùjọ wa?
Mo rò pé kárí ọ̀rẹ́ mi, ibi tí ọ̀rẹ́ mi ń gbìyànjú àti sọ, àlejò wa, ni pé gẹ́gẹ́ bí ẹ̀yin alágbàtà tó yẹ pé ẹ̀ ń kó ọjà wọlé látòkè òkun, bóyá kẹ́ ẹ bá wa fi sí, bóyá ó ṣeé ṣe láti lè bá wa sọ fáwọn aráàlú òyìnbó lọ́hùn pé márúwá o, ẹ bá wa ṣe léyìí tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n ní ìpèníjà gẹ́gẹ́ bí ẹsẹ̀ àbí kankan táwọn náà lè máa lò, àbí bí irú ọ̀kadà pàápàá, torí a rí gbogbo ẹ̀ náà lókè òkun, gbogbo ẹ̀ rọrùn, wọ́n ti ṣe gbogbo ayé rọrùn fún àwọn àkàndá ní gbẹdẹmukẹ́ ní irú ẹ̀. Ṣé ẹ̀yin náà ẹ lè bá wa sọ fáwọn ará yín, àwọn òyìnbó yín tí ń kọjá fún yín pé àwọn èèyàn wa wà ń bí o, tọ́jà kàndá o, nírọ̀rùn ní tìjọ́ tẹ̀tẹ̀ táwọn náà yóò fi máa lè rí nǹkan báyìí lò? Ọ̀pọ̀lọpọ̀ àkàndá pàápàá wọ́n lè fi ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àkàndá lè ṣiṣẹ́, ṣùgbọ́n eléyìí tẹ̀ ń tà ń sìn báyìí kò ṣeé lò fákàndá. Ọgbọ́n wo lẹ lè bá wa ta sí èèyàn náà?
Ẹ ṣé olóòtú, ohun tẹ́ ẹ béèrè, ohun tó dáa ni. So bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ yìí, à á fi sínú àwọn agenda wa, torí pé àwa náà máa ń ṣe meeting pẹ̀lú àwọn olóyìnbó, torí pé irú àwọn àkàndá báyìí, irú no clutch, wọ́n pè kíní kan ní no clutch.
Ẹ ṣé bàbá.
So àwọn yẹn ó dáa fún àwọn àkàndá tá dẹ̀ jẹ́ pé wọ́n lè rí lò. Bí a ṣe ń sọ lọ, ohun tó dáa ni. So bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ yìí, àwa náà á gbìyànjú, à á lè fi sínú nígbà tá a bá ní ìpàdé pẹ̀lú àwọn òyìnbó tí à ń bá ṣiṣẹ́ papọ̀ tí wọ́n ń kó àwọn ọjà yìí wọlé. So à lè sọ fún wọn À lè ṣàlàyé fún wọn pé irú àwọn àkàndá bí a ṣe ń rí ní òkè òkun tí wọ́n ń lò ó, kí àwọn náà kí wọ́n lè máa bá wa kó wọlé, káwọn èèyàn wa náà tán jẹ́ bí àkàndá ń bí
pé bá wa ṣàlàyé fún wọn. ká lè máa rí lò. Ọ̀pọ̀lọpọ̀ àkàndá wọ́n lè fẹ́ fi ṣiṣẹ́ òòjọ́ bí ọ̀kadà, bí àwọn ẹlẹ́sẹ̀ mẹ́ta, márúwá. Bẹ́ẹ̀ ni, ṣe pé a lè lò, bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé ẹlẹ́nìkan
Bẹ́ẹ̀ ni, jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹlẹ́ni tó fẹ́ lò ó gẹ́gẹ́ bí kó máa fi ṣẹ̀ṣẹ̀ rìn fún ara ẹ̀, kí rìn lè rọrùn fún àtàwọn tó fẹ́ fi ṣiṣẹ́ òòjọ́, kákàndá náà ká lè jọ máa gbé ìgbé ayé gbẹdẹmukẹ. Tó bàbá wa Adéwálé Adédèjì, ẹ ṣeun ṣeun pé a pè yín, ẹ sì wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá lónìí. Ẹ̀ẹ̀kan nígbà tí bàbá ń sọ̀rọ̀ pé olùkọ́ làwọn, wọ́n jẹ́ oníṣòwò, ìkan wà táwọn fi kún o. Ẹ̀yin aráalé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí, olùṣọ́ àgùntàn ni wọ́n, olùṣọ́ àgùntàn ni bàbá. Ṣé àmọ̀ pé wọ́n sọ̀rọ̀ ìfọmọnìyàn ṣe, ìbẹ̀rù Olúwa àtọmọlúwàbí lẹ́ẹ̀kan, mo rò pé ìyẹn náà ló jẹ́ káwọn kí tiwọn tó yẹ pé dàbẹ̀ pé ó yàtọ̀ gédégbé lára àwọn tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ títà àti ríra ọ̀kadà àti márúwá. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Bàbá, ṣé ìránṣẹ́ yín kò ní dídakúdá o. Ọlọ́run ti yàn yín, ó ti pè yín. Àwa sì gbàdúrà pé lágbára Ọlọ́run, ìfàmìíràn yín yóò máa pọ̀ sí ni o. Tó àmọ̀ràn wo lẹ wá ní fún gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, pàápàá àwọn oníbàárà yín, nítorí pé láìsí oníbàárà kò sí olùtajà? Àmọ̀ràn wo lẹ wá ní fún wọn pé àwọn tí ń ra o, kó fọmọnìyàn sí o, àti pàápàá àwọn tó ń tì ń rà, tó ń gùn pàápàá, torí pé a rí pé ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá ní ọlọ́kadà tí wọ́n ń fà tó ní márúwá ń gbòòrò. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn tẹ̀ ń tajà fún? Torí pé bí mo ti máa ń tẹnumọ́, ìrọ̀rùn igi nìrọ̀rùn ẹyẹ. Bẹ́ẹ̀ bá gbọ́kadà fún yàn, tẹ́ gbé márúwá fún yàn tó ń sáré àsápojúdé, bí má ọ̀kadà bá tàkìtì, bí márúwá tàkìtì, kò sí, yóò padà kan ẹni tó tajà fún náà tí ò bá tí ì sanwó tán. Bó sì tiẹ̀ sanwó tán pàápàá, ńgbà téèyàn bá ra nǹkan tí ò lò ó tààrà, ó lè la ẹ̀mí lọ, ó sì lè fa wàhálà tàbí ìdààmú tàbí kéèyàn di ẹni tó yẹ pé àkàndá òjijì. Àmọ̀ràn wo lẹ ní fún wọn, bàbá?
Ṣé olóòtú, àmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn oníbàárà mi àti gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lo márúwá tàbí ọ̀kadà ni pé alákọ̀ọ́kọ́ ni pé ká fẹ̀sọ̀ ṣe.
Ká fẹ̀sọ̀ ṣe.
Kò síbi tí ènìyàn ń lọ tí ò ní dé.
Sùúrù àti ìkánjú wọn ní dọ́gbadọ́gba
ni. So ẹ jẹ́ kí gbogbo níwọ̀n ìgbà tí ènìyàn tó bá ti wà nínú márúwá tàbí lórí ọ̀kadà, ẹ jẹ́ kó fi sùúrù ṣe. Sùúrù ó máa ń dá lọ́pọ̀lọpọ̀. Lẹ́ẹ̀míì téèyàn bá ti ń kánjú jù, lẹ́ẹ̀míì ibi tó máa ń rìsọ́ọ̀tì sí kì í dáa. So ẹ jẹ́ ká fi sùúrù ṣe. Ìkejì ni pé Mò ń bẹ̀ wá, mo sì ń rọ̀ wá pé ká ó ti lè le báyìí, ṣùgbọ́n gbogbo nǹkan bọ̀ wá ṣe kí ni o, dẹ̀rọ̀.
Ó bọ̀ wá dẹ̀rọ̀.
So bákan náà, àwa tá a bá dẹ̀ lo márúwá tàbí ọ̀kadà, ẹ jẹ́ á máa tọ́jú nǹkan wa, ẹ jẹ́ á máa tọ́jú nǹkan torí pé àlọ́kó lóhun kígbe.
Torí Àwọn ará bí.
Ẹ jẹ́ á gbé sínú ilé, ká tọ́jú ẹ̀ dáadáa, yóò dáa fún wa ní orúkọ Jésù.
Tó bàbá alàgbà Stephen Adéwálé Adédèjì, ìránṣẹ́ Ọlọ́run, pásítọ̀, ẹ jẹ́ pé bẹ́ẹ̀, Pásítọ̀ Adéwálé Adédèjì, kíkúkú náà ń bẹ́ẹ̀ bàbá ara alẹ́ kọ́ mọ̀. Ẹ ṣeun ṣeun lẹ́ẹ̀kan sí pé ẹ wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá lọ́sẹ̀ tìí. Tó ètò Ara Yín Ni Wá ó ti ń lọ bí kùnkùndùnú, àti ń palẹ̀mọ́ lórí ètò tòní. Tó gbogbo àkàndá pátápátá, akínyín, ẹkú fọmọnìyàn ṣe yóò dá o. Ọ̀rẹ́ wa tí máa ń pè mí ní Ìjẹ̀bú, tí ń pè wá ní Ìjẹ̀bú, ọ̀rẹ́ wa lágbára Ọlọ́run. Iṣẹ́ rí àwọn tá à ń bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bá ti máa ń sọ̀rọ̀ lórí ètò yìí, àwọn kan wà tó yẹ pé gbogbo ohun tẹ́lẹ̀ ń béèrè, ẹ nílò ẹ crutches o, ẹ wíṣíà o, ẹ nílò owó tẹ́ máa fi máa tajà o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tá à ń bá sọ, ẹ tán bá ti dá wa lóhùn, kí ni fi ń ṣe èèyàn, ẹ àjọ so yín pọ̀ àbí n tán fi rán wa ká fi jíṣẹ́ fún yín. Ẹ̀yin ẹ ṣáà ní sùúrù fún wa, torí àwọn kan lọ́sẹ̀ tó kọjá, àwọn kan pè mí, wọn tẹ̀ jẹ́ kí n sinmi.
Ọ̀rẹ́ mi gan Àwọn kan pè wọ́n pè láti láti Ìlọrin, láti Kàbà, gbogbo ẹ̀ náà ti ń pè wá.
Wọ́n pọ̀. Gbogbo wa náà pè gbogbo bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń wo ètò yìí káàkiri, bẹ́ẹ̀ ni Ẹ ní sùúrù fún wa. Ṣe rí àwọn ọmọ Nàìjíríà tó ní omi ojú àánú sínú, tó sì lẹ́yìn ojú àánú, tó sì ń ṣèrànwọ́, ẹ̀ tán bá ti dá wa lóhùn, ẹ rọ̀wọ́ wa láìpẹ́ láì jìnnà láṣẹ Èdùmàrè. Gbogbo àkàndá, ẹ má jẹ́ akáwọ́ gbéra o. Má sọ pé òun retí bàbá, màmá tàbí àǹtí kan kó wá máa bọ́ ọ, kó máa fowó sí ọ lápò gbogbo àwọn náà. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe. Bọ́ bá fẹ́ kàwé, kàwé; bó bá fẹ́ kọ́ṣẹ́, kọ́ṣẹ́. Ṣùgbọ́n ká máa tọrọ bárà káàkiri ojú agbo, èyí ò dáa o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti tibẹ̀ tó yẹ pé wọ́n ti di nǹkan míì sígboro, nítorí pé wọ́n ti fún wọn ní tí ò yẹ kí wọ́n gbà, wọ́n sì ti gbà, ó sì ti wá di wàhálà sí wọn lágbádá. Tó àbúrò ní kàn yín, kò ní kan àwa náà tí ń ṣètò yìí. Ọ̀rẹ́ mi ò já máa dágbére lórí ètò tòní.
Ẹ máa ṣe iṣẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa, tẹ́ sì ti ń wò wá látẹ̀ẹ̀kan. Ojú tẹ́ fi ń wò wá kò ní di ìkàtà ọ̀ máa náwó sí o.
Àmín.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ pè wá lórí ètò yìí, ẹ pè 081 63 59 06 44 tàbí 090 57 15 50 75.
Bẹ́ẹ̀ni. 081 63 59 06 44 090 57 15 50 75.
Orúkọ tèmi ò tí yí padà, Ọlátújà Charles lórúkọ tèmi, abẹnugan fún gbogbo àwọn àkàndá tilé tókó. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé.
Tó wá kí gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá ẹ o ní ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Dúpẹ́ lọ́wọ́ alága àti apàṣẹ iléeṣẹ́ Kaftan káàkiri gbogbo àgbáyé, ọmọọba Adébáyọ̀ Adéwọlé. Bàbá, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun, yóò máa ju ṣe fún yín. Bákan náà ni alàgbà Stephen Adéwálé tó ń jẹ́ gíwá iléeṣẹ́ yìí, adúpẹ́ lọ́wọ́ rẹ bàbá, ẹ ṣeun ṣeun. Fún Baradédè, ẹnjìnìà Ṣọlá àti gbogbo àwọn ẹnjìnìà pátápátá, àkìyín, ẹ ṣeun ṣeun. Gbogbo àwọn tí ń bẹ lẹ́nu lóró, àkìyín. Dẹ́rẹ́bà, àkí ẹ̀yìn náà. Àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Tó orúkọ tèmi ò tí ì padà o, Samuel Ìbùkún, ọmọ bàbá tí yọ̀ọ́ láṣọ lórúkọ tí mò ń jẹ́. Oko tó rọ yín rèé o tí mò ń dágbére lórí ètò pẹ̀lú pé ẹ jẹ́ ká máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.